Let's shoot, babe. Let's shoot. Let's shoot. Let's shoot. Right. Amazing cast, beautiful, you're wonderful. Thank you.
Bóyá kò
Ọ̀tọ̀ kó jẹ tó bá dásìkò kan máa lọ sí gbogbo ọmọ ẹ̀wọ̀n ní rẹ́rìn mọ́ ọmọ
Ẹ gbogbo àwọn tá a kó jọ mi mọ bí mo ṣe ṣe.
Ní rẹ́rìn mọ́ lọ ní.
Mi mọ bí mo ṣe o kó
Mercy.
Báwo ni mo ṣe rí gbogbo yín?
Let's go, let's go.
Tó lè káwọ̀ lára.
Tó bá dọjọ́ tó máa lọ, kí ló ṣẹlẹ̀?
So kò láti fún ìtẹ̀lẹ̀.
Níwọ̀, máa ní ẹ́ lára.
Ìtẹ̀lẹ̀ fóònù mo fẹ́ fún Mercy. Fẹ́ fún Mercy.
Mo fẹ́ travel.
Oya, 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 buy them, buy them, let's go. Buy them.
Let's shoot, let's shoot.
Ṣé mi ní máìkì? Fẹ́mi.
Please, glitters.
Pray you live long. I pray you live long. Kábíyèsí kẹ́ ẹ pẹ́ láyé o. I pray you live long. Kẹ́ ẹ dàgbà kẹ́ ẹ darúgbó. I pray you live long. Kẹ́ ẹ gbó kùjẹ̀kùjẹ̀ lórí ìtẹ́. I pray you live long. Kẹ́ ẹ gbó kùjẹ̀kùjẹ̀ lórí ìtẹ́. I pray you.
Ní orúkọ Olúwa lèmi fọwọ́ sọ̀yà wípé ayọ̀ làwa yóò fi lo ọdún ìjà.
Ẹ̀yin tèmi ní lólókò lájọ ìṣẹ̀nú ajẹ́ ọ ẹ bá mi lọ wo Kókàsí part 1 and 2 because they were very important. Mo they were emotional about it. You will love it. Hmm? Thank you. You may kiss. Bye, Gary.
Okay, my wonderful person, you can go straight to Lotto 27 official page now. Click on the bow and start to play the game. I want to call your name among the winners that I will announce their name on Sunday by 6 p.m. Let your name be there. Hey, start to play the game with just 250 naira. The more you play, the chances to win. Egbe Lotto 27, ó ga jù.